Àdúrà yìí dáadáa. Ẹ̀mí má jẹ́ kí n rí àánú rẹ gbà láṣálẹ́ yìí. Ẹ má jẹ́ kí n rí àánú rẹ gbà ní àṣálẹ́ yìí. Jẹ́ kí n rí àánú gbà láṣálẹ́ yìí. Oh God, jẹ́ kí n rí àánú rẹ gbà. Ah, yes, Jésù Olúwa wa.
Jesus our Lord.
Kí n tó lọ sínú ìwàásù, mo fẹ́ sáré gbàdúrà mẹ́ta yìí fún akẹ́kẹ́.
Before I go into message, I want to call this three prayer point for us.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo.
You will call the name of Holy Spirit.
Ẹ̀mí mímọ́ o, láṣálẹ́ yìí, mú ogun kúrò kí ògo lè jáde.
Tonight. Take away battle for glory to manifest.
Mú ogun kúrò nínú ayé mi.
Take away battle from my life.
Láṣálẹ́ yìí, Ẹ̀mí mímọ́ o, mú ogun kúrò nínú ayé mi kí ògo mi lè jáde. Ó yá, gbàdúrà. Yes. Hey. Ní kabalaga ṣe ń dàgàbọ̀là. Yes. Oh, sì gbàdúrà. You can do better than that. You can pray more than that. You can pray more than that. Láṣàlẹ̀ Ẹ̀mí mímọ́. Ó yá, mú ogun kúrò nínú ayé mi kí ògo lè jáde. Mú ogun kúrò kí ògo lè jáde. Mú ogun kúrò kí ògo lè jáde. Mú ogun kúrò kí ògo lè jáde ní àṣálẹ́ yìí. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gbóhùn sókè kẹ́ gba ìkejì.
You raise your voice and pray the second one.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ gbàdúrà yìí.
The ministers of God, pray this prayer.
Ohun tí mo fẹ́ kẹ́ gbà sọ ni pé, ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo.
This is what I want you to say. Call the name of Jesus once.
Ẹ sọ pé, Ẹ̀mí Mímọ́, mo gbàgbọ́ nínú tí ìránṣẹ́ rẹ sọ.
Holy Spirit. I believe in what your servant have said.
Bí àṣálẹ́ yìí bí àṣálẹ́ àwárí ni.
That tonight is a night of location.
Wàá ní ohun tó sọ nínú ayé mi táwọn èèyàn ò fi wá mi rí.
What has lost in my life that did not make people to locate me.
Ohun tó sọ nínú ayé mi.
What has lost in my life.
Ohun tó sọ nínú ayé mi táwọn èèyàn ò fi wá mi rí.
What has lost in my life that did not make people to locate me.
Ohun tó sọ nínú iṣẹ́ ìránṣẹ́ mi.
What has got lost in my ministry.
Ohun tó sọ nínú ẹbí mi.
What has got lost in my family.
Ohun tó sọ nínú ayé mi.
What has got missing in my life.
Áńgẹ́lì àwárí o.
Angel of location.
Ó yá, ṣiṣẹ́ láṣálẹ́ yìí.
Work tonight.
Nítorí mi.
Because of me.
Áńgẹ́lì àwárí.
Angel of location.
Ṣiṣẹ́ àwárí.
Work the work of location.
Ohun tó sọ nínú ayé mi.
Of what has lost in my life.
Ohun tí a bá sọ ní wípé, áńgẹ́lì àwárí.
This is what you'll be saying. Angel of location.
Ṣàwárí ohun tó sọnù nínú ayé mi.
Locate what has lost in my life.
Ẹgbẹ́ ìjọ Ọlọ́run.
This is the church of God.
Mo sọ fún yín pé ohun tó lánàá fẹ́ ṣe nìyẹn.
I told you that this is what God said He wants to do.
Ẹ má fi ṣeré o.
Do not play with it.
Ẹ má fi ṣeré o.
Do not toy with it.
Wà á pariwo.
You will shout.
Wà á porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo.
You will call the name of Jesus once.
Ẹ̀mí mímọ́ o.
Holy Spirit.
Mo gbàgbọ́ nínú tí ìránṣẹ́ rẹ sọ.
I believe in what your servant have said.
Bí ẹ sọ wípé ẹ fẹ́ ṣàwárí ohun tó sọnù.
And he said that you want to locate what has lost.
Áńgẹ́lì àwárí.
Angel of location.
Láṣálẹ́ yìí.
Tonight.
Nítorí tèmi.
Because of me.
Ṣàwárí ohun tó sọnù.
Locate what has lost.
Ó yá, gbàdúrà. Yes. Yes. Ah ah. Yes. Palika yemo zonda kabaya. Yes. Ah. Yes. Yes. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ wò ó.
Look here.
Ẹ̀yin kan wà níbí báyìí.
There are some of you here.
Ohun tó ń ṣẹlẹ̀ sí àìnà pè ní ogun alágbèéká.
What is happening to you is a mobile battle.
Kódà níbi tó wà yẹn gan.
Even where you are presently.
Ogun ẹlẹ́dọ̀ tún ń sun ẹ́ níbi tó wà yẹn.
There is a cobwebs where you are now.
Ìwọ ni mò ń bá sọ̀rọ̀ sí yìí.
You are the one that I'm talking to now.
Tó o bá wà ní ìpele yẹn, wàá gbàdúrà yìí.
You are in that position. You will pray this prayer.
Wàá ní kí ló dé?
You will say, "What happened?"
Wàá pẹ̀lú ìbínú ni o.
With anger.
Wàá ní kí ló dé?
Say, "What happened?"
Wàá pẹ̀lú ìbínú sọ bẹ́ẹ̀.
Say, "What happened?"
O lè sọ̀rọ̀ ni.
What happened?
Sọ bẹ́ẹ̀ dáadáa.
What happened?
Kí ló dé tẹ́ ń dààmú ayé mi?
Why are you troubling my life?
O lè sọ̀rọ̀ dáadáa ni.
Why are you troubling my life?
O dẹ̀ sọ bẹ́ẹ̀ dáadáa.
Why are you troubling my life?
Agbára tó wà lẹ́yìn ogun ayé mi.
Power that is behind the battle of my life.
Mo dá ẹ dúró nípa iná.
I stop you by fire.
Are you ready to pray that prayer point?
Ṣé a ti ṣetán láti gba kókó àdúrà yẹn?
Mo ti yà sí ìpele mìíràn o.
I've moved to another dimension.
Àwọn yẹn fẹ́ rí àánú gbà sí nìyẹn o.
Those people want to obtain mercy right now.
Wà á pàrọ̀ pé kí ló dé tẹ́ ń dààmú ayé mi?
You are going to shout, "Why are you troubling my life?"
Agbára tó lè wáyé mi.
Power behind the battle of my life.
Mo dá ẹ dúró nípa iná.
Stop you by fire.
Ó yá, gbàdúrà. Why are you troubling my life? Power behind my problem. I Sack you by fire. I sack you by fire. I sack you by fire. Sack them by fire. In the mighty name of Jesus. Malika yemo zonda gabaya. Yes. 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 Likaboli masinda gabaya. Yes. Yes. Kí ló dé tẹ́ ń dààmú ayé mi? Araba sinda kaboli gaya. Yes, Lord. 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 Jésù Olúwa wa. Ẹ gbọ́ ohun tí ẹ̀mí Olúwa ń sọ.
Listen to what the Spirit of God has told me.
Ẹ má sọ mi pé àwọn mẹ́sàn-án kan wà níbí báyìí.
Holy Spirit told me there are nine people here.
Obìnrin ni àwọn mẹ́sẹ̀sán.
They were women.
Mo ní kí ló dé tó jẹ́ obìnrin ni àwọn mẹ́sẹ̀sán?
I said, "What happened? Why is it that they were women?"
Olúwa ní òun ní inú dídùn sí wọn.
The Lord said, He's delighted in them and He wanted to do them good.
Òun dẹ̀ fẹ́ ṣe wọ́n lóore. Tó sọ fún mi nìyẹn. Mo wá ní kíni?
That is what He told me. And I said, "What?"
Ó ní àwọn mẹ́sàn-án wà níbí báyìí.
He said, "There are nine women here."
Ó ní áńgẹ́lì òkùnkùn.
He said, "The angel of darkness has taken away the calabash from them."
Ó gba igbá lórí wọn. Ó gba igbá ọjà ọjà ọjà.
He take away the tray of their business away.
Their business, their business. Ó gba okòwò wọn.
He take away their business.
Ó wá gbé agbe lé wọn lọ́wọ́.
And he gave them the begging.
Ó ní àwọn mẹ́sàn-án yẹn.
He said, "Those nine people."
Hallelujah.
Hallelujah.
Ó ní àwọn mẹ́sàn-án yẹn.
He said, "Those nine people.
Ní ìgbà kan rí, ògo wọn ti pariwo.
Sometimes ago, their glory of jingle a bell.
Ṣùgbọ́n nísìnyí, agbe náà ń ṣe.
But presently, they were begging.
Bùkọ́lá wà láàárín wọn.
Kola is among them.
Mojísọ́lá wà láàárín wọn.
Mojisola is among them.
Kẹ́hìndé wà láàárín wọn.
Kehinde is among them.
Kẹ́hìndé wà láàárín wọn.
Kehinde is among them.
Kàfáyà wà láàárín wọn.
Kafaya is among them.
Ìyábọ̀ wà láàárín wọn.
Iyabo is among them.
Àwọn mẹ́sàn-án ni.
They were nine in numbers.
Mo fẹ́ gbàdúrà, mo fẹ́ gbàdúrà yìí.
I want to call this prayer point.
Wà á pariwo.
You will shout.
Gbọ́ dáadáa o.
Listen and listen good.
Olúwa sọ wípé áńgẹ́lì òkùnkùn ó gba igbá lórí ẹ̀.
The Lord says, angel of darkness has taken away their business and he give you begging.
Ó wá gbé agbe lé ẹ lọ́wọ́. Olúwa ní ẹ̀yin mẹ́sàn-án yẹn, òun fẹ́ ṣe náà yín sísìn.
The Lord said, those nine people, He wants to work in your life presently.
Tó bá jẹ́ wà ní ìpele yẹn, kò sí tó kọ ẹ̀kẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́.
If you are in that position, there is nothing that is concerning you.
Wà á pariwo gan.
You are going to shout.
Wà á pariwo pé áńgẹ́lì òkùnkùn tó gba ajé lórí mi, tó gbé agbe lé mi lọ́wọ́.
You will shout. Angel of darkness Business from me and giving me begging.
Níbo ló wà?
Where are you?
Farahàn.
Manifest.
Appear. Kó ṣe kíni? Kó ṣe kíni?
Should what?
Ẹ sí ẹ kíni?
Are you not here?
Kó ṣe kíni?
Should what?
Farahàn.
It should appear.
Wà á pariwo pé áńgẹ́lì òkùnkùn Hey, tó gba ajé ògo lórí mi,
You will shout. Angel of darkness that take away the business from me.
tó gbé ajé agbe lé mi lọ́wọ́.
That give me out of begging.
Níbo ló wà?
Where are you?
Farahàn nípa iná.
Appear by fire.
Ó yá, gbàdúrà. Hey! Palika yemo zonda kabaya. Yes. Níbo ló wà? Appear by fire. Appear by fire. Appear by fire. Appear by fire. Ah! Yes. Yes. Ah. Yes. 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 Jésù Olúwa wa.
Jesus alone.
Ẹgbọ́n ohun tẹ̀ mọ́ sọ fún mi sí.
Listen to what Holy You see those nine people.
Ṣé ẹ rí ẹ̀yin mẹ́sàn-án yẹn? Tó o bá ṣe tán àti bọ́ọ̀sì kan máa ṣẹlẹ̀.
If you are ready to be free now, something will happen.
Ẹ̀ mọ́ sọ pé ó ní kí n tú àṣírí fún ẹ.
Holy Spirit said, "I should unfold some secret for you."
Ó ní áńgẹ́lì ẹ̀ lé ẹ̀mí ògo jáde lára wọn.
He said that angel cast away the spirit of glory from their life.
Ó lọ lé jáde lágọ̀ọ́ ara wọn.
He cast them away.
Ó ní ó sì rán ẹ̀mí agbe síbẹ̀.
And he sent that spirit of begging into their life.
Tó bá jẹ́wọ́ ni mò ń bá sọ̀rọ̀ kó sájáde sí.
If you are the one that I'm talking to you, you are better rush out.
Olúwa ní kó da ẹnìkan wà láàárín wa mi.
The Lord said, even there is someone in our midst right now.
Ó lálàá.
He dreamt.
Ó rí ara ẹ̀ pé òun sùn.
He saw herself sleeping in her dream.
Lójú àlá yẹn, ó sì rí pé nǹkan òun jáde lágọ̀ọ́ ara tó.
And she saw that something came out of his body.
Òun rí pé òun gangan.
She said that she see her real self that stood up and And another person is lying down.
Òun dìde lágọ̀ọ́ ara òun. Àgọ́ ara kan dẹ̀ tún sì sùn sílẹ̀. Òun ló sùn lójú àlá.
He was the one sleeping.
Ó wá rí wípé òun tún jáde.
And he saw that He saw herself, her real body coming out, coming out.
Òun jáde. Àgọ́ ara ń sì wà níbẹ̀.
And his body is still there.
Olúwa sọ wípé nígbà tó lálàá yẹn, ó gbàdúrà lórí ikú.
The Lord says, when he had that dream, he dreamt over death.
Ó gbàdúrà lórí ikú.
He dreamt over death. He prayed over death.
Ó rò pé ikú ni.
He thought The Lord said not a death.
Kì í ṣe ikú. Ó ní ẹ̀mí ògo ló rìn jáde lára ẹ̀.
But there is the spirit of glory that walk out of your life.
Olúwa ní kí n ronú yẹn lọ́wọ́.
The Lord said I should help that person.
Gbọ́ dídá ọgbọ́n tí mo sọ.
Listen and listen good.
Ó ní ẹ̀mí ògo ló rìn jáde.
He said it was the spirit of glory that walk out of you.
Ó ṣe bí ikú ni.
You thought it was a death.
Wọ́n gbàdúrà lórí ikú.
They prayed over death.
Ṣùgbọ́n ikú kọ́ ni.
But not death.
Ẹ̀mí ògo la pè jáde lára ẹ̀.
It was the spirit of glory that they came out of your life.
Olúwa ló ní yẹn ńlá láyé lọ́jọ́ tó ti pẹ́.
The Lord said that person had that dream for a long time.
Láti ìgbà yẹn, nǹkan dàrú lẹ́yìn ẹ̀.
Ever since that time, something have got scattered.
Mo fẹ́ Olúwa ní kí n ronú yẹn lọ́wọ́ ni o.
The Lord said I should help that person.
Tó o bá wà bẹ́ẹ̀ máa bọ́ ń tà sí.
If you are in that position, come out now.
Thank you, Jesus. Thank you, Jesus. Dìde dúró. Gbogbo ẹ̀kọ́ gbóhùn sókè.
Everybody should raise their voices.
Aya bàbàbà. Ramaso kabaliga yemo zonda gabaya. Hey parabasaka boliga yamazi gabaya. Yes. Ẹ dúró. Ẹ fi wọn sílẹ̀. One, two, three, four, five, six, seven, eight. Ó kọ ẹnìkan. Àwọn mẹ́sàn-án ni. Ìwọ ni ẹ máa bọ̀. You are nine. Thank you, Jesus. Ẹ wò mí dáadáa kẹ́ ẹ tún mi wò.
Look at me very well.
Ayé yóò lè rí bákan náà mọ́.
Your life will never remain the same.
Kẹ́nìkan pariwo.
Somebody should shout.
Gbogbo èèyàn kó gbàdúrà yìí.
Everybody should pray this prayer.
Wà á pariwo pé ẹ̀mí òṣì tó dípò ẹ̀mí ògo nínú ayé mi rìn jáde.
You will shout. Spirit of poverty that replace the spirit of glory in my life. Walk out.
Màmá bó lẹ ń lọ? Màmá ẹ padà. Màmá ẹ padà. Màmá, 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 ẹ bá mi dí wọn, ẹ bá mi ẹ gbá wọn padà nínú ẹ̀mí, ẹ dá wọn padà kó nínú ẹ̀mí kọ́ wá sínú ara. Màmá, ẹ wá sínú ara, ẹ lọ jókòó, ẹ lọ jókòó. Màmá, ẹ lọ jókòó. Ọ̀rọ̀ tá à ń sọ yẹn o, ẹ̀yin kọ́ ló kàn. Màmá, ẹ má bínú. Hallelujah. Kí ló wí? Tó ti ẹ̀ mọ nǹkan tó ti kó mẹ́. Ẹ gbóhùn sókè.
Raise your voices.
Pariwo wípé ẹ̀mí òṣì tó dípò ẹ̀mí ògo.
You will shout. Spirit of poverty that replaces spirit of glory.
Gbogbo ẹni tó gbàdúrà yọ.
Everybody should pray this prayer.
Ó yá, rìn jáde lágọ̀ọ́ ara mi.
Walk out of my body.
Mo ṣílẹ̀kùn báyìí.
Open the door now.
Ẹ̀mí òṣì o. Rìn jáde. Ẹ gbàdúrà. Yes, it's a night of great salvation, great salvation, great salvation, great salvation, great salvation, great salvation, great salvation. Yes, ó yá rìn jáde, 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 ó yá rìn jáde. Yes, Lord. Yes. In Jesus' mighty name we pray.
Ní orúkọ ńlá Jésù ni a ti gbàdúrà.
Màálàkà yàbọ̀ sùkàbà. Mo sílẹ̀kùn ayé yín sílẹ̀ báyìí.
I open the doors of your life now.
Mo padà sọ́jọ́ tẹ lálá yẹn.
I go back to the day you had that dream.
Mo command ẹ̀mí yẹn báyìí ó yá.
And I command that spirit.
Pack your load.
Kó ẹrù ẹ.
Get out.
Jáde.
Paraba sí ó yá. I bind that trauma, yes. Ma one, two, three. Ó yá. Mo kọ ẹ̀mí ó yá. Bẹ́ẹ̀ni mo sílẹ̀kùn ayé báyìí. Mo padà sọ́dún tó lálá yẹn báyìí. Ẹ̀mí ògo tó rìn jáde lágọ̀ọ́ ara ẹ̀. Ẹ̀mí ẹrú, ẹ̀mí òṣì tó wọ́ bẹ̀ padà. Mo sílẹ̀kùn ayé báyìí. Mo command ẹ̀mí yẹn báyìí. Lórúkọ Jésù. Ó yá, jáde.
Go out.
Yes. Likapasa kapoligaya. Yes, Lord. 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 Yes. Parama soka bala basikabaya. Mo bẹ́ẹ̀ mi yẹn wí lágbára yá. Jáde. Lórúkọ Jésù yá. Mo yá jáde. Yes. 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 Mo pa á láṣẹ. Ẹ̀mí yẹn lórúkọ Jésù yá jáde. Ó yá jáde. Mo bẹ́ẹ̀ mi yẹn wí. Àwọn onímọ̀ sakabaya. Out. Yes. Mo kọ̀ mọ́ni yẹn mi yẹn lórúkọ Jésù Kristi ti Nazareti. Ìwé mi pọ̀jù àti òṣì lágbára yìí. Ó yá jáde bẹ́ẹ̀. Parama soka bala gaye mo sikabaya. Hepa sunda kabaya. Yes, Lord. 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 Mo bá ẹ̀mí yẹn wí báyìí lórúkọ yá. Mo pàṣẹ yá jáde. Yes. Yes. Now, Ẹ wá jó, mo fẹ́ dá ògo yẹn padà ságbára yín. Ó yá.
I want to restore that glory into your life.
Nǹkan máa wọlé ságbára. Something will come back. Yes, ẹ tó ẹ tó. See something now. See something. Something will happen now.
Nǹkan kan ṣẹlẹ̀ ń sìn.
It's a restoration of glory.
Ìmúpadàbọ̀sípò ògo ni.
One, two, receive. Palikarema, receive. Edumaj, receive your own. Receive the glory back. Yes. The wave of glory. Receive back. Receive your own. I give you back the wave of that glory. One, two, three. That angel that said no, that you will not receive back that glory.
Áńgẹ́lì tó sọ pé rárá. Wípé ò ní gba ògo yẹn padà.
I arrest that angel now.
Mo mú áńgẹ́lì yẹn sọ báyìí.
That familiar spirit, that ancestral power that said no, be arrested in the mighty name of Jesus.
Ẹ̀mí òkùnkùn yẹn. Agbára ìran. Èyí tó ní rárá. Ó yá, di mímú.
Yes, mo ṣílẹ̀kùn ayé rẹ̀, mo pàṣẹ, ó yá. Ẹ̀mí ògo, ẹ̀mí ògo, ẹ̀mí ògo, ẹ̀mí ògo lórúkọ Jésù.
I open the doors of your life and I decree, spirit of glory, spirit of glory, glory.
Ó yá, wọlé padà. Yes, something is coming upon you there. Yes. Aha. Ẹ̀mí ògo kó wọlé padà. Yes. Ẹ̀mí ogun ti jáde. Ẹ̀mí ògo wọlé padà lónìí. Mo dá ẹ̀mí ògo yẹn padà. In the name of the Father and of the Son and the Holy Spirit. I reverse that dream in the mighty name of Jesus.
Amen.
It is settled.
Ó ti yanjú.
In the name of the Father and of the Son and the Holy Spirit.
Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
In Jesus' name.
Ní orúkọ Ẹ kú oríire.
Congratulations. Shall we clap for Jesus?
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù.
You may be seated, please.
Ẹ lè jókòó.
Before I go to the message briefly, I want to.
Kó tó di pé mo lọ sí ìwàásù ní kúkúrú.
You may be seated, please.
Ẹ lè jókòó.
You may be seated, please.
Ẹ lè jókòó.
You may be seated, please.
Ẹ lè jókòó.
And before I go to the message, I want to appreciate the good women.
Kó tó di pé mo lọ sínú ìwàásù. Mo fẹ́ mọ rírì àwọn obìnrin rere.
They are really women of the kingdom of God.
Wọ́n jẹ́ obìnrin ìjọba Ọlọ́run ní tòótọ́.
The committed women, the daughter of Zion, the daughter of Sarah.
Wọ́n jẹ́ obìnrin tó ní àfarajì. Ọmọbìnrin Síónì. Ọmọbìnrin Sarah.
I pray for them that the grace of God in their life will not depart in the mighty name of Jesus.
Mo sì gbàdúrà fún wọn. Oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wọn kò ní fi wọ́n sílẹ̀.
They will not miss heaven in the mighty name of Jesus.
Wọn ò ní pàdánù ọ̀run lórúkọ Jésù.
Every one of you that has contributed to this convention, to this crusade, I bless you by the anointing of the Spirit. I declare you are all blessed in the mighty name of Jesus.
Gbogbo ènìyàn tó ti nípa sí ìsọjí yìí àti ìpàgọ́ yìí lọ́wọ́ kan àti lómìíràn, ẹ̀ ń di ẹni ìbùkún lórúkọ Jésù.
Both the choir, the planning committee, the council, the mother in Israel.
Àwọn akọrin ni, àwọn ìgbìmọ̀, àwọn ìgbìmọ̀ àgbà, àwọn màmá ní Ísírẹ́lì.
I bless all of you.
Mo bùkún fún gbogbo yín.
You have done great things.
Ẹ ti ṣe ohun tó tóbi.
And God who has come in will visit every one of you in the mighty name of Jesus.
Ọlọ́run tó sì ti pè wọ́n yóò bẹ̀ gbogbo yín wò lórúkọ ńlá Jésù.
You are all blessed in the mighty name of Jesus.
Gbogbo yín lẹ ti dalábùkún fún lórúkọ Jésù.
I must tell you that God is happy with you.
Mo gbọ́dọ̀ sọ fún yín pé inú Ọlọ́run dùn sí yín.
And everything that concerns you has been renewed.
Gbogbo ohun tó ti jẹ́ tó ní ṣe pẹ̀lú yín, ó ti di ọ̀tun.
In the mighty name of Jesus.
Lórúkọ Jésù.
Shall we clap for Jesus for that?
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù.
Hallelujah.
Hallelujah.
Amen.
Amen.
I want to appreciate all the pastors in the house tomorrow. By the grace of God, I'll be mentioning their name.
Mo fẹ́ mọ rírì gbogbo àwọn olùṣọ́ àgùntàn tó wà nínú gbọ̀ngàn ní ọ̀la, màá máa dárúkọ wọn ní ẹyọ kọ̀ọ̀kan.
But because of time, I want to go to the message.
Ṣùgbọ́n nítorí àkókò wa, mo fẹ́ lọ sínú ìwàásù.
I welcome us to this great crusade
Mo kí wa káàbọ̀ sínú ìsọjí ńlá yìí.
organized by the Kingdom Women of Jesus First International.
Eléyìí tí àwọn obìnrin ìjọba tí wọ́n ṣe agbátẹrù ẹ̀.
Kingdom Women of the King, I mean, Kingdom of, I mean Kingdom Women of the Kingdom of God, not just kingdom, but the Kingdom of God.
Àwọn kò kì í ṣe obìnrin ìjọba lásán, ṣùgbọ́n obìnrin ìjọba ọ̀run.
Obìnrin ìjọba Ọlọ́run.
Ọlọ́run.
So praise God.
Hallelujah.
So I welcome us to the city of Owode,
Mo kí yín káàbọ̀ sí ìlú Owódé.
And by the grace of God, after this crusade, there will be a mighty sign in this town in the mighty name of Jesus.
Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, lẹ́yìn ìsọjí yìí, àmì ńlá yóò fara wọn ní ìlú yìí lórúkọ ńlá Jésù.
I want to appreciate all the men of God in this town.
Mo fẹ́ mọ rírì gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ní inú ìlú yìí.
The Lord will come to strengthen them in the mighty name of Jesus.
Ọlọ́run yóò máa fi okun kún okun wọn lórúkọ ńlá Jésù.
I'll be ministering what I title
Màá máa ṣe ìránṣẹ́ lórí nǹkan tí a pè ní
The Great Salvation.
Ìgbàlà ńlá.
Great Salvation.
Ìgbàlà ńlá.
My golden text is taken from Hebrews chapter 2 verse 3.
Ẹsẹ̀ wúrà mi ni mò ń mú jáde nínú ìwé Hébérù orí ìkẹta.
Hebrews chapter 2 verse 3.
Ìwé Hébérù orí ìkejì ẹsẹ̀ ìkẹta.
And Romans chapter 10 verse 3 to 11.
Ìwé Róòmù orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹta sí ìkọkànlá.
Romans chapter 10 verse 8 to 11.
Ìwé Róòmù orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹjọ sí ìkọkànlá.
Hebrews chapter 2 verse 3.
Ìwé Hébérù orí ìkejì ẹsẹ̀ ìkẹta.
Àwa ò ti ṣe là
Àwa ó ti ṣe là á
bí Àwa kò bá náání irú ìgbàlà ńlá bí èyí,
Tí àwa kò bá náání irú ìgbàlà ńlá bí èyí,
tí àtètèkọ́ bẹ̀rẹ̀ sí sọ láti ọ̀dọ̀ Olúwa,
tí a ti kọ́ bẹ̀ sí sọ láti ọ̀dọ̀ Olúwa,
tí a sì fi múlẹ̀ fún wa láti ọ̀dọ̀ àwọn ẹni tí ó gbọ́.
tí a sì fìdí rẹ̀ múlẹ̀ fún wa Láti ọ̀dọ̀ àwọn ẹni tí ó gbọ́. Ó ní báwo la ó ṣe là á tí a bá ṣàì náání ìgbàlà ńlá yìí?
How can we escape it? If we ignore this great salvation.
Tá a bá sọ nípa ìgbàlà, ìgbàlà wà, ìgbàlà ńlá sì wà.
If you are talking about salvation, that is salvation. That is a great salvation.
Tá a bá sọ nípa agbára, agbára wà, agbára ńlá sì wà.
If you are talking about power, that is power. That is a great power.
Tá a bá sọ nípa orúkọ, orúkọ wà, orúkọ ńlá sì wà.
If you are talking about name, that is a name. And that is a great name.
Tá a bá sọ nípa ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ wà, ẹ̀jẹ̀ ńlá sì wà.
If you are talking about blood, that is a blood. And that is a great blood.
Tá a bá sọ nípa ẹ̀mí, ẹ̀mí wà, ẹ̀mí ńlá sì wà.
If you are talking about spirit, that is a spirit. That is a great spirit.
Ìgbàlà ńlá, ìgbàlà ńlá, ìgbàlà ńlá.
Great salvation. Great salvation. Great salvation.
Gbogbo ẹ̀yin tàbí láṣàlẹ̀ yìí, àti èmi àti ẹ, ìgbàlà ńlá lórúkọ Jésù á wọnú ayé wa lọ.
All those that are here tonight, both I and you, great salvation. In the name of Jesus, it will come into our lives.
Á wọnú ẹbí wa lọ.
It will come into our families.
Romans chapter 10 verse 8 to 11.
Ìwé Róòmù. Orí ìkẹwàá, ẹsẹ̀ ìkẹjọ sí ìkọkànlá.
Romans 10.
Ṣùgbọ́n kí ni o wí?
Ṣùgbọ́n
Ṣùgbọ́n Romans 10:8.
8, continue.
Ṣùgbọ́n kí ni ó wí? Ọ̀rọ̀ náà wá láti ọ̀dọ̀ rẹ, ní ẹnu rẹ àti ní ọkàn rẹ. Èyí ni ọ̀rọ̀ ìgbàgbọ́ tí àwa ń wàásù.
Èyí ni ọ̀rọ̀ ìgbàgbọ́ tí mo wá wàásù nílùú Owódé.
Pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa,
Tí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tó o sì gbàgbọ́ ẹ́, Ọlọ́run jí dìde kúrò nínú òkú, A ó gbà ọ́ là.
tí ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Nítorí ọkàn ni a fi gbàgbọ́ sí òdodo.
Ọkàn la fi ń gbàgbọ́ sí òdodo.
Ẹnu ni a sì fi ń jẹ́wọ́ sí ìgbàlà.
Ẹnu la fi ń jẹ́wọ́ sí ìgbàlà.
Nítorí ìwé mímọ́ wípé, ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́,
Ẹnikẹ́ni, kò bá ṣe ọmọdé, kò bá ṣe àgbà, kò bá ṣe ọkùnrin, ẹnikẹ́ni tó bá gba Jésù gbọ́.
Be it little, be it old, be it man, whosoever that believe Jesus,
Mò ń gbọ́.
Ojú kì yóò tì í.
Ó ní ojú kì yóò tì í.
He will not be ashamed.
Lẹ́yìn ìsọjí yìí, ò ní mọ ìtìjú mọ́ lórúkọ Jésù.
This revival, you will no shame in Jesus' name.
I said, shame shall be far from you in the mighty name of Jesus.
Yóò jẹ́ lórúkọ ńlá Jésù.
What is salvation?
Kí ni ìgbàlà?
Salvation means deliverance from the bondage of sin.
Ìgbàlà túmọ̀ sí ìtúsílẹ̀. Ìtúsílẹ̀ kúrò nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀.
The salvation means deliverance from the bondage of sin.
Ìgbàlà túmọ̀ sí ìtúsílẹ̀ kúrò nínú ìdè ẹ̀ṣẹ̀.
Romans chapter 3 verse 23.
Ìwé Róòmù orí ìkẹta ẹsẹ̀ kẹtàlélógún.
The Bible says all have sinned.
Bíbélì sọ pé gbogbo wa ni a ti ṣẹ̀.
All have sinned and come short of the glory of God.
Gbogbo wa ni a ti ṣẹ̀. Tá a sì ti kùnà ògo Ọlọ́run.
All have sinned and come short of the glory of God.
Gbogbo wa ni a ti ṣẹ̀. Tá a sì ti kùnà ògo Ọlọ́run.
What is salvation?
Kí ni ìgbàlà?
Salvation is the deliverance from the bondage of sin.
Ìgbàlà òun ni ìtúsílẹ̀ kúrò nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀.
In the book of Matthew chapter 1 verse 21, when the Bible was talking about the birth of Jesus Christ, the Bible said, He shall save the world from their sin.
Nínú ìwé Mátí orí ìkíní ẹsẹ̀ kọkànlélógún. Nígbà tí Bíbélì sọ nípa ìbí Jésù Kristi. Bíbélì wípé yóò sì gba aráyé là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn.
Jesus is the savior from the power of sin that Adam and Eve commit.
Jésù òun ni olùgbàlà kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀ eléyìí tí Ádámù tó ti dá.
Salvation means deliverance from the bondage of sin.
Ìtúsílẹ̀ ìgbàlà túmọ̀ sí ìtúsílẹ̀ kúrò nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀.
Listen to me wherever you are hearing my voice.
Ẹ lè tẹ́tí sí mi ibikíbi tẹ́ bá ti ń gbọ́ ohùn mi.
If you said you are going to church and you are still committing sin, I want to tell you, you have not saved.
Tó bá ní òun lọ sílé ìjọsìn, òun tún ṣì ń dẹ́ṣẹ̀ síbẹ̀síbẹ̀. Mo fẹ́ sọ fún ẹ pé ò tí ì dẹni ìgbàlà.
You have not saved.
Ò tí ì dẹni ìgbàlà.
Deliverance from the power of sin.
Ìtúsílẹ̀ kúrò nínú agbára ẹ̀ṣẹ̀.
If you are a pastor, you are a bishop, an evangelist, a prophet, an elder, a deaconess, whatever the work you are doing in the house of God, prophet or prophetess, and you are still living in a sin, I want to tell you tonight, you have not been saved.
Tó bá jẹ́ olùṣọ́ àgùntàn, tó bá jẹ́ bíṣọ̀bù, ó jẹ́ ajíhìnrere, ó jẹ́ wòlíì, ó jẹ́ alàgbà, àbí ó jẹ́ díákónì, ohunkóhun tàbí iṣẹ́kíṣẹ́ tó ń ṣe nínú Olúwa. Tó bá jẹ́ wòlíì lọ́kùnrin tàbí lóbìnrin, ó tún ṣì gbé nínú ẹ̀ṣẹ̀. Mo fẹ́ sọ fún ẹ ní àṣálẹ́ yìí. O ò tí ì di ẹni ìgbàlà.
You are still under the bondage of sin.
O tún ṣì wà lábẹ́ ìgbèkùn ẹ̀ṣẹ̀ síbẹ̀.
You need the Savior, which is Jesus Christ, to save you from the power of sin.
O nílò olùgbàlà. Eléyìí tó ṣe Jésù Kristi láti gbà ẹ́ là kúrò ní ọwọ́ agbára ẹ̀ṣẹ̀.
You need the Savior.
O nílò olùgbàlà.
That is Jesus Christ.
Òun ni Jésù Kristi.
Gbàgbé nípa tó ń ṣe ní ṣọ́ọ̀ṣì.
You forget about your work in church.
Tó o bá ń lọ sí ṣọ́ọ̀ṣì, tí ẹ̀ṣẹ̀ ò fi ẹ́ sílẹ̀, ò fi ẹ̀ṣẹ̀ sílẹ̀, ọmọ ọ̀run Ní ẹ́.
If you are going to church, that sin did not leave you, and you don't leave sin, You are a child of hellfire.
Àfi tó o bá ronú pìwàdà.
Except if you repent, you haven't been saved.
O ò tí ì dẹni ìgbàlà nìyẹn. A ò tí ì gbà ẹ́ là nìyẹn.
You can't be saved.
Tó o bá dẹni ìgbàlà, wà á bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
If you are saved, you will be free from sin.
What is salvation?
Kí ni ìgbàlà?
Salvation is a deliverance from uncleanness.
Ìgbàlà òun ni ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀mí àìmọ́.
From uncleanness.
Kúrò lọ́wọ́ àìmọ́.
From uncleanness.
Kúrò lọ́wọ́ àìmọ́.
Ezekiel 36 verse 29.
Ìwé Ìsíkẹ́lì orí 36.
Ezekiel 36.
Ìwé Ìsíkẹ́lì orí 36 ẹsẹ̀ 29.
From 29. When I'm talking about uncleanness, you may not understand that word.
Tá a bá sọ̀rọ̀ nípa àìmọ́, o lè má ní òye nǹkan wọ̀nyí.
But I want to explain to you because God is about to cleanse you.
Ṣùgbọ́n mo fẹ́ ṣàlàyé fún wa. Nítorí pé Ọlọ́run fẹ́ láti fọ̀ ẹ́ mọ́ báyìí.
Many people have been praying.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti ń gbàdúrà.
You have been fasting without result.
Ó sì ti ń gbààwẹ̀ láìsí èsì.
Why?
Kí wá ní ìdí?
Because there's uncleanness in your life.
Nítorí pé àìmọ́ wà nínú ayé rẹ.
Listen to me.
Ìwọ lè tẹ́tí sí mi.
If you are a Christian or you are not a Christian and you need something from God, I want to tell you that that God is an holy God.
Tó o bá jẹ́ onígbàgbọ́ tàbí o kì í ṣe onígbàgbọ́, o lè nílò ohun kan láti ọwọ́ Ọlọ́run. Mo fẹ́ sọ fún wa wípé Ọlọ́run yẹn òun ni Ọlọ́run.
It's a holy God.
Ó jẹ́ Ọlọ́run mímọ́.
It's a God of holiness.
Ó jẹ́ Ọlọ́run mímọ́.
It's a God of holiness.
Ó jẹ́ Ọlọ́run mímọ́.
And for you to enter into his throne, you need righteousness of Christ, which is the holiness of God.
Fún ẹ láti lọ sí inú ìtẹ́ rẹ̀, O nílò òdodo Ọlọ́run. Eléyìí tó jẹ́ ìwà mímọ́ Ọlọ́run.
Without holiness, you cannot see God.
Láìsí ìwà mímọ́, o ò lè rí Ọlọ́run.
Many of us, we are serving God and we are still bathing with black soap.
Ọ̀pọ̀lọpọ̀ wa, à ń sin Ọlọ́run. A tún ṣì ń wẹ̀ pẹ̀lú ọṣẹ dúdú síbẹ̀síbẹ̀.
It's uncleanness.
Ó jẹ́ ohun àìmọ́.
You are serving God.
Ó ń sin Ọlọ́run.
You are still using incision on your body.
Ó tún ṣì ń sín gbẹ́rẹ́ sí àgọ́ ara rẹ̀.
It's uncleanness.
Ó jẹ́ ohun àìmọ́.
You are serving God.
Ó ń sin Ọlọ́run.
And wherever they are worshiping idol, you are there.
Níbikíbi tó bá ti ń sin òrìṣà, ó máa wà níbẹ̀.
You ate the food with them.
Ó máa ń jẹ oúnjẹ pẹ̀lú wọn.
It's uncleanness.
Ó jẹ́ ohun àìmọ́.
You need to be saved.
O nílò láti dé ìgbàlà.
Some of us, we have some clothes that have the image of an idol.
Ọ̀pọ̀lọpọ̀ wa, a ní ọ̀pọ̀lọpọ̀ aṣọ. Eléyìí tó ní àwòrán ère.
I want to tell you, it's uncleanness.
Mo fẹ́ sọ fún ẹ. Ó jẹ́ ohun àìmọ́.
All the idols in your house, everything that does not glorify God, they were uncleanness.
Gbogbo òrìṣà tó wà ní ilé rẹ. Ohunkóhun tí ò fògo forúkọ Olúwa. Wọ́n jẹ́ ohun àìmọ́.
Many of us, we call ourselves Christians, but our handset is full of filthiness.
Ọ̀pọ̀lọpọ̀ wa ló pera wa ní onígbàgbọ́. Ṣùgbọ́n fóònù wa, ó kún fún ohun ẹ̀gbin.
All form of naked people.
Gbogbo ohun àwòrán tó wà ní ìhòòhò.
That is uncleanness.
Ó jẹ́ ohun àìmọ́.
And salvation is deliverance from uncleanness.
Ìgbàlà òun ni ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ àìmọ́.
So that your life can be acceptable.
Kí ayé kó lè ṣe ìtẹ́wọ́gbà.
Ezekiel 36:29.
Ìwé Ìsíkẹ́lì 36 29.
Èmi ó sì gbà yín là kúrò nínú àìmọ́ yín gbogbo.
Èmi yóò sì gbà yín là kúrò nínú àìmọ́ yín gbogbo.
And I will deliver you from all your uncleanness.
Mo ń gbọ́.
Èmi ó sì pe ọkà wá.
Yes.
Èmi ó sì mú yín pọ̀ sí i.
Yes.
Èmi kì yóò sì mú ìyàn wá bá yín.
Ẹ bá mi túmọ̀ ẹ̀ka kan gbọ́ dáadáa.
Èmi ó sì gbà yín là kúrò nínú àìmọ́ yín gbogbo.
Ó lóun á gbà ẹ́ là ní kúrò ní gbogbo àìmọ́ rẹ gbogbo.
He said he will deliver you from all your uncleanness.
Mo ń gbọ́.
Èmi ó sì pe ọkà wá.
Lẹ́yìn tí n bá ti wá, tí n bá ti wẹ̀ tó ti mọ́, màá wá mú oúnjẹ wá.
After when I cleanse you, I will bring food.
Gbọ́.
Listen.
Lẹ́yìn ìsọjí, wàá jẹ àjẹyó àti àjẹṣẹ́kù.
You will eat in excess.
Mo ṣe mo fẹ́ ṣàmì ní sá.
I think you want to respond by saying amen.
Lẹ́yìn ìsọjí, ìpọ́njú àtòṣì kò ní bá ayé rẹ jà mọ́.
Revival, penury and poverty will no longer fight your life.
Ogun àìní á ṣẹ́ lórúkọ Jésù.
In Jesus' name.
Mo gbọ́ mà.
Èmi ó sì mú pọ̀ sí i.
Èmi á sì mú ẹ kó pọ̀ sí.
Èmi kì yóò sì mú ìyàn wá bá yín.
Ó ní èmi kì yóò mú ìyàn wá bá yín.
He said he will not bring famine into your place.
Mo ń bọ̀, yẹn fẹ́ pé ohun àìmọ̀ tó wà nínú ayé ẹ ló fa ìyàn dání.
It shows that that uncleanness in your life bring about famine.
Ṣé ẹ ti kà tán ni? Ó ní èmi kì yóò sì mú ìyàn wá bá yín lábẹ́ ìpàdé yìí lẹ́nu gbogbo àìmọ̀ tó wà nínú ẹ̀.
Under this program.
Ẹ̀jẹ̀ Jésù á fọ̀ ẹ́ mọ́ lórúkọ Jésù Kristi.
Every uncleanness in your body, blood of Jesus will wash it away.
What is salvation?
Kí ni ìgbàlà?
Salvation is a deliverance from the bondage of devil.
Ìgbàlà. Òun ni ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ ìgbèkùn èṣù.
It's deliverance from the bondage of devil.
Òun ni ìtúsílẹ̀ kúrò lábẹ́ ìgbèkùn èṣù.
Hallelujah.
Hallelujah.
Colossians chapter 2 verse 15
Ìwé Kólósè orí 2 ẹsẹ̀ 19.
and Hebrews chapter 2 verse 14 to 15.
Ìwé Hébérù orí 14 ẹsẹ̀ 15.
Ẹ gbọ́ dáadáa.
Listen and listen good.
Àìmọye ọmọ Ọlọ́run ló ti gba Jésù Kristi.
There are many child of God that have accepted Jesus Christ, but devil never leave their sin, their lives.
Ṣùgbọ́n èṣù ò fi ayé ẹ̀ sílẹ̀. Tó bá sùn, àlàkàlà ni.
When they sleep, they will have bad dreams.
Bọ́ ti ń bá sùn lójú àlá.
As they were making sex with them in their dreams, so also will be eating in a dream.
Bẹ́ẹ̀ ló ń jẹun lójú oorun. Nítorí kíni?
Why?
Ó wà lábẹ́ ìdè ẹ̀mí èṣù.
Because it's under the bondage of the spirit of devil.
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn kan wà lọ́sẹ̀ pé níbi tó jókòó sí báyìí.
I said it earlier before. I said some people where they were sitting right now, they were experiencing cobwebs.
Ọ̀pọ̀ ẹlẹ́nà. Ó ń dè wọ́n mọ́lẹ̀.
He tied them down.
Kí nìyẹn?
Why?
Ìdè ẹ̀mí èṣù nìyẹn.
That is the bondage of the spirit of darkness.
Tó o bá rí ìgbàlà ní àṣálẹ́ yìí, gbogbo ẹ̀mí èṣù tó kó ayé rẹ lójú, lórúkọ Jésù, wọ́n á jù ẹ́ sílẹ̀.
If you have salvation tonight, every evil spirit is afflicting your life, in the name of Jesus, they will release you.
Mo ti mo fẹ́ ṣàmì ní ṣá.
I think you want to say amen.
Mo ní á jù ẹ́ sílẹ̀.
They will release.
Hallelujah.
Hallelujah.
Ìtúsílẹ̀ kúrò lábẹ́ ìgbèkùn ẹ̀mí èṣù.
Deliverance from bondage of spirit of devil.
Kólósè orí 7 ẹsẹ̀ 15.
Ìwé the book of Colossians chapter 7 verses 15.
2:15.
2:15.
And Hebrews chapter 2 verse 14 to 15.
Ó sì ti já àwọn ìjọba àti agbára kúrò ní ara rẹ̀.
Ó ti já àwọn ìjọba àti agbára kúrò lára rẹ̀.
He has cut off the power and the kingdom from his body.
Ó sì ti dójú tì wọ́n ní gbangba.
Ó dójú tì wọ́n ní ìta gbangba.
Ó ń yọ ayọ̀ ìṣẹ́gun lórí àwọn
Ó yayọ̀ ìṣẹ́gun lónìí.
wọn nínú rẹ̀.
Gbogbo ìjọba àti agbára tó fi ayé ẹ sí ìgbèkùn, iná Ọlọ́run já wọn dànù.
Today, every power and kingdom that place your life under a bondage. Off.
Ó jẹ́ ìtúsílẹ̀ kúrò lábẹ́ ìgbèkùn èṣù.
It's a deliverance from the bondage of devil.
Àwọn mìíràn, àwọn àjẹ́ ló ń pọ́n wọn lójú.
There are some people. It's witches that are afflicting them.
Gbogbo àwọn àjẹ́, witchcraft.
It's witchcraft.
Gbogbo ipa tó ń sà, wọn ò jẹ́ kó lọ.
All their role that they were playing, they did not allow them to go.
Wò mí dáadáa.
Look at me and look at me very well.
Olúwa ló rán mi wá sí ìlú yìí o.
God has sent me to this city.
Wà á bọ́ ní àṣálẹ̀ lórúkọ Jésù.
You will be free tonight.
Nínú ìsọjí, wàá di òmìnira.
In this revival, you will be free.
Wàá di òmìnira.
You will be free.
Wàá di òmìnira.
You will be free.
Tó o bá ṣàmín, ogun tó ní kì í ṣẹ́, ogun tó ní kò lè ṣẹ́, lábẹ́ ìsọjí yìí, agbára gidi á ṣe fún ẹ bẹ́ẹ̀.
If you can respond with amen. That battle that they say The battle that they say it will not conquer. Under this revival, restoration will conquer it for you. Amen.
You shall be free.
Wàá sì di òmìnira.
I said you shall be free.
Mo ní wàá di òmìnira.
I said you shall be free.
Mo ní wàá di òmìnira.
In the mighty name of Jesus.
Lórúkọ ńlá Jésù.
Number four.
Ìkẹrin.
What is salvation?
Kí ni ìgbàlà?
Salvation is deliverance from the wrath of God.
Ìgbàlà. Òun ni ìtúsílẹ̀ kúrò lábẹ́ ìbínú Ọlọ́run.
Wrath of God.
Ìbínú Ọlọ́run.
Many people, they are under the wrath of God
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà ní abẹ́ ìbínú Ọlọ́run.
because of what they have been doing in their family.
Nítorí nǹkan tí wọ́n ṣe nínú ìdílé wọn.
Their forefathers, they have shed blood.
Àwọn bàbá ńlá wọn. Wọ́n ti ta ẹ̀jẹ̀ sílẹ̀.
They have killed people and their children are now paying for the price now.
Wọ́n ti pa àwọn ènìyàn. Àwọn ọmọ wọn. Wọ́n wá ń san ìdíyelé yẹn.
Many of us has commit abortion and has brought the wrath of God upon you.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti ṣẹ́ oyún. Ó dẹ̀ ti wá mú ìbínú Ọlọ́run wá sí orí wọn.
And if you are not saved from the wrath of God,
Tó o bá wá ti dẹni ìgbàlà kúrò lábẹ́ ìbínú Ọlọ́run, wàá kú sínú ìbínú Ọlọ́run.
you will die into the wrath of God and you will end in hellfire.
Wàá wá parí ẹ̀ sí ọ̀run àpáàdì.
That is why Salvation means deliverance from the wrath of God.
Ìdí nìyí. Ìgbàlà túmọ̀ sí ìtúsílẹ̀ kúrò lábẹ́ ìbínú Ọlọ́run.
Because I want to tell you, the wrath of God is coming.
Mo fẹ́ sọ fún wa. Ìbínú Ọlọ́run ń bọ̀.
Many people, as I'm talking now, they were experiencing the wrath of God in their life, in their family, because of what has happened here.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní ìrírí ìbínú Ọlọ́run nínú ayé wọn, nínú ẹbí wọn. Nítorí nǹkan tó ti ṣẹlẹ̀ nínú ẹbí wọn.
Because of what have been doing there.
Nítorí tó ń ṣe níbẹ̀.
But tonight, by the blood that was shed on the cross of Calvary, you shall be free from the wrath of God.
Ṣùgbọ́n ní àṣálẹ́ yìí, nípa ẹ̀jẹ̀ eléyìí tó ta sílẹ̀ lórí àgbélébùú, wàá di òmìnira kúrò lábẹ́ ìbínú Ọlọ́run.
From the wrath of God.
Kúrò lábẹ́ ìbínú Ọlọ́run.
Romans chapter 5 verse 9.
Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 9.
Romans 5:9.
Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 9.
Ó jẹ́ òmìnira kúrò lábẹ́ ìbínú Ọlọ́run.
Freedom from the wrath of the Lord.
Ẹ wo bí ẹ̀yin ọmọ Ọlọ́run.
Look, children of God, look here.
Ẹni tí ó bá ti wà lábẹ́ ìbínú Ọlọ́run
Whosoever that is under the wrath of the Lord can never see the goodness of the Lord.
kò lè rí ojú rí Ọlọ́run gbà. Kò lè rí àánú gbà.
Can never obtain mercy.
Kò lè rí ọ̀fẹ́ gbà.
Can never obtain grace.
Àfi tó bá bọ́ kúrò lábẹ́ ìbínú yẹn.
Except if you are free from that wrath.
Láì ṣe yẹn, ojú rere á máa fò ó ní.
Or except that, favor will be eluding the person.
Mo gbàdúrà fún ẹ bó ti jókòó yẹn.
I pray for you as you are seated.
Gbogbo ohun tó ti tọwọ́ bọ̀ tó ti mú ìbínú Ọlọ́run wá sórí ẹ.
All what you have dig your hands in that have brought about the wrath of the Lord upon your life.
Lónìí, àánú á tú ọ sílẹ̀.
Today, mercy will set you free.
Mo ní àánú á tú ọ sílẹ̀.
I said mercy will set you free.
Mo ní àánú á tú ọ sílẹ̀.
Mercy will set you Mercy will set you free.
Mo ní àánú á tú ọ sílẹ̀. Hallelujah.
Hallelujah.
Romans 5:9.
Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 9.
Mélòó mélòó sì ni tí a dá wa láre nísinsìnyí nípa ẹ̀jẹ̀ rẹ̀ ni a ó gbà wá là kúrò nínú ìbínú nípasẹ̀ rẹ̀.
A ó gbà wá là nípa ẹ̀jẹ̀ Jésù á dá wa láre.
We will be saved. By the blood of Jesus we are justified.
Sọ pé sọ wípé Sọ pé nípa ẹ̀jẹ̀ Jésù Kristu.
Say by the blood of Jesus Christ.
Sọ bẹ́ẹ̀ dáadáa, sọ bẹ́ẹ̀ dáadáa, sọ pé nípa Jésù Kristu.
By the blood of Jesus Christ.
A dá mi láre.
I was justified.
Sọ pé nípa ẹ̀jẹ̀ Jésù Kristu.
By the blood of Jesus Christ.
A dá mi láre.
I was justified.
A ó gbà mí là
And I will be saved from the wrath of the Lord.
kúrò nínú ìbínú Ọlọ́run. Àmín.
Amen.
What is salvation?
Kí tún wá ní ìgbàlà?
Salvation is deliverance from this present evil world.
Ìgbàlà òun ni ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ ayé burúkú yìí.
Ayé búburú yìí. Ah, ẹ gbọ́.
Listen.
Galatians chapter 1 verse 4.
Ìwé Galati orí 1.
Galatians chapter 1 verse 4.
Ìwé Galatia orí 1 ẹsẹ̀ 4.
Ayé tó wà yìí.
This word you have.
Gbọ́ dáadáa.
Listen.
Ayé búburú ni.
Is a wicked word.
Bíbélì sọ wípé ẹni tó bá fẹ́ràn ayé, ọ̀tá Ọlọ́run ni.
The Bible says, whosoever that loves the world is an enmity to God.
Ẹni tó bá fẹ́ràn ayé, ìbárí ayé, ìṣọ̀tá Ọlọ́run ni.
Whosoever that loves this world, the love of the world, an enmity to God.
Tí a ò bá gbà ẹ́ kúrò lọ́wọ́ ayé búburú yìí, tó o bá kú sínú ayé búburú yìí láì dẹ́ni ìgbàlà, ẹni bá kú sínú ayé yìí láì bá dẹ́ni ìgbàlà, ẹgbẹ́ ìyẹn ọmọ Ọlọ́run, á fọjọ́ tàbí gégùn.
If you don't save, if you are not saved from this wicked world, if you die into this wicked world without being saved, whosoever that die in this world without being saved, listen, the children of God, He will curse the day he was born.
Ẹni bá kú sínú ayé búburú yìí Láì dẹ́ni ìgbàlà, á lọ sọ́run àpáàdì.
Whosoever that die in this Without being saved, he will go to hellfire.
Ló yẹ pé ìgbàlà ní dídí òmìnira kó lábẹ́ ayé búburú yìí.
Salvation is freedom From this evil world.
Who gave himself for our sins, that he might deliver us from the present evil world, according to the will of God and our Father. Ẹni tí ó fi òun fúnra rẹ̀ fún wa ní ẹ̀ṣẹ̀, kí ó lè gbà wá là kúrò nínú ayé búburú ìsinsìnyí, gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run.
Ẹ farabalẹ̀. Ó yẹ ẹ tuntun ká, ẹ farabalẹ̀ kẹ́ tuntun.
Ẹni tí ó fi òun fúnra rẹ̀ fún wa ní ẹ̀ṣẹ̀,
Ẹni tí ó ń fúnra ẹ̀ fún wa ní ẹ̀jẹ̀.
He gave us his blood.
Kí ó lè gbà wá là kúrò nínú
Kó lè gbà wá là
For him to save us
ayé búburú ìsinsìnyí.
kúrò nínú ayé búburú ìsinsìnyí.
this present evil world. This present evil world.
Ayé búburú ìsinsìnyí.
This present evil world.
Níbi tí àwọn gbé ti ń mú ẹ̀ṣẹ̀ bí ẹni mú mi.
Where they were drinking sin as if they were drinking water.
Níbi tí pásítọ̀ ti ń ṣẹgbẹ́ ògbóni.
Where pastor are in narcotics.
Ẹgbẹ́ búburú yìí.
This evil world.
Níbi tí akọrin ti ń ṣẹ́yún.
The choir are committing abortion.
Ẹgbẹ́ búburú yìí.
This evil world.
Níbi táwọn tó ń gbé Bíbélì.
Where those that are carrying Bible.
Tí wọ́n tún ń gbé ògùn dání.
And they were carrying charm.
Bíbélì sọ wípé àfi ká gbà kó nínú ẹ̀.
The Bible says, except you are delivered from it.
Kó o da gbogbo ẹ̀ṣẹ̀ yẹn sílẹ̀.
For you to renounce all those things.
Torí ayé yìí, ohun asán ni.
Because this world is vain.
Ohun asán ni.
Vanity.
Ọ̀pọ̀lọpọ̀ wa ní òwúrọ̀, ní ọ̀sán, ní alẹ́, ìlépa ohun táyé ni.
Many of us in the morning, in the noon, in the night, Their focus is about the worldly thing.
Ìlépa ohun táyé ni.
Their focus of the worldly things.
A ò fìgbà kan ronú nípa tọ̀run rí.
We never think about heaven for once.
Kí ló fà á?
Why?
Ayé yìí ní agbára lórí ẹni.
This world has power over you.
Ayé yìí ti mú ẹ lẹ́rú ni.
This world has enslaved you.
Lónìí yìí, lábẹ́ ìdí agbára ayé yìí, lórúkọ Jésù, a ó gbà ẹ́ là.
But today, under the bondage of the power of this world, in the name of Jesus, you will be saved.
A ó gbà ẹ́ là.
You will be saved.
Mo ní a ó gbà ẹ́ là.
I said you will be saved.
Mo ní a ó gbà ẹ́ là.
You will be saved.
A ó gbà ẹ́ là.
You will be saved.
Number 6.
Ìkẹfà.
What is salvation?
Kí ni ìgbàlà?
Salvation is deliverance from the enemy.
Ìgbàlà òun ni ìtúsílẹ̀ kúrò ní ọwọ́ ọ̀tá.
To be free from the enemy.
Láti di òmìnira kúrò lọ́wọ́ ọ̀tá.
Look at me.
Wò mí ní àṣálẹ́ yìí.
Tonight, that enemy that have been tormenting your life, tormenting your family, tonight, Jesus will save you.
Ọ̀tá yẹn. Eléyìí tó ti ń tó ti ń dojú kọ ẹbí rẹ. Ní àṣálẹ́ yìí. Ah, Jésù yóò gbà ẹ́ là.
Jesus will save you.
Jésù yóò gbà ẹ́ là.
Jesus will save you.
Jésù yóò gbà ẹ́ là.
Jesus will save you.
Jésù yóò gbà ẹ́ là.
With his grace, he will save you.
Jésù yóò gbà ẹ́ là.
Ìgbàlà túmọ̀ sí pé òmìnira kò lọ́wọ́ ọ̀tá.
Salvation Freedom from the hands of enemy.
Tá a bá wá sọ nípa ọ̀tá, oríṣi ọ̀tá méjì ló wà.
If you are talking about enemy, there are two types of enemies.
Ọ̀tá inú wà.
Inner enemies and outer enemies.
Ọ̀tá òde wà. Ọ̀tá inú yẹn gẹ́gẹ́, ó burú ju ti òde lọ.
That inner enemy is more wicked than that outer enemy.
Kí ni ọ̀tá inú?
What is that inner enemy?
Hallelujah.
Hallelujah.
Àkọ́kọ́, ẹ̀mí ìbínú.
Number one is the spirit of anger.
Number 2, ẹ̀mí àgbèrè.
Ìkejì, spirit of fornicating.
Number 3, ẹ̀mí ìgbéraga.
Ìkẹta, spirit of pride.
Number 4, ẹ̀mí ojú kòkòrò.
Ìkẹrin, the spirit of covetousness.
Ẹ̀mí ojú kòkòrò.
Spirit of covetousness.
Number 5, ẹ̀mí ọ̀rọ̀ àsọdùn.
Ìkarùn-ún, spirit of fallacy.
Talkative. Number 6.
Ìkẹfà.
Number 6 mo sọ fún ẹ.
Ìkẹfà.
Hallelujah.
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 Ẹ̀mí ìjẹkújẹ.
Spirit of eating rubbish.
Ẹ̀mí ìjẹkújẹ àti ìsọ̀rọ̀ ẹni lẹ́yìn.
Spirit of eating rubbish. And backbiting.
Àwọn nǹkan wọ̀nyí, wọ́n jẹ́ ọ̀tá inú.
All these things are inner enemy.
Àfi kó o bọ́ nínú ẹ̀.
You must be free from them.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà mìíràn wá pé o gbàdúrà, o ṣe deliverance, o fẹ́ sùn.
Many a times you will pray. You go to deliverance. You want to sleep.
O ní Olúwa, mo fi ẹ̀jẹ̀ Jésù bo ara mi.
You say, Lord, I cover myself with the blood of Jesus.
O fẹ̀jẹ̀ Jésù bo ara ẹ̀.
You cover yourself with the blood of Jesus.
O tún sùn.
You slept and you had a bad dream.
O tún làlàkàlà. Kí ló fà á?
Why?
Ihun tó ń bò inú ló wà.
What you are covering is inside you.
Ìwọ kan ló jẹ́ kó jáde.
It's you that you don't allow it to go out.
Ó fẹ̀jẹ̀ bò mọ́lẹ̀.
You use the blood of Jesus to cover it up.
Tọ́ bá ti gbóúnjẹ dé, wọ́n máa ti sọ fún.
Once they brought food, they will have tell you.
Akànṣílẹ̀kùn ayé ẹni.
You will just open the door of your life because it's inside you.
Torí inú ló wà lọ́hùn. Ìbínú, olè, irọ́ pípa, àgbèrè, ìgbéraga, ojú kòkòrò, ọ̀lẹ.
Anger, stealing, lying, fornicating, pride, covetousness, laziness.
Àwọn nǹkan wọ̀nyí, ọ̀tá inú ni.
All these things, they are inner enemies.
Ó ní agbára ju ọ̀tá òde lọ.
It has power. The outer enemy.
Bàbá mi sọ lánàá wípé ní ìjẹta, bàbá mi Adébóyè, wọ́n sọ wípé tó o bá ń ṣègbéraga, ó ní àjẹ́ òní láti dẹ̀ láàmú rẹ dì.
My daddy said it day before yesterday. Daddy Adeboye said it. He says, if you are being pride, then there is no point for wishes to trouble you.
Ó ti fara ẹ lájẹ lọ́wọ́.
You've already handed over yourself over to wishes.
Wọ́n ní àkò nílò kájẹ dára ẹ̀ máa lórí ayé ẹ̀.
There is no need for wishes to trouble your life.
Tó o bá jẹ́ alágbèrè ní bíbá yìí, tó ń ṣàgbèrè, tó o bá ní ìyàwó ńlẹ̀, tó ń bá ìyàwó níyàwó sùn, tó o bá lọ́kọ nílé, tó tún yàlè káàkiri, tó o bá jẹ́ ọ̀dọ́ ní bíbá yìí, tó ń ṣàgbèrè, ọ̀tá inú ń ba ayé ẹ jẹ́ lọ ni.
You are the fornicators here. You are fornicating. You have your wife at home. Internal enemy is destroying your life.
Jésù fẹ́ gbà ẹ́ lọ́wọ́ ọ̀tá inú.
And Jesus wants to deliver you from inner enemy.
Ó fẹ́ gbà ẹ́ lọ́wọ́ ọ̀tá òde.
He wants to deliver you from outer enemy.
Ṣùgbọ́n ṣá, o gbọ́dọ̀ kọ́kọ́ bọ́ lọ́wọ́ ọ̀tá inú ká tó ṣẹ́gun tòde fún ẹ.
But you must be free from that inner enemy before that outside enemy can conquer.
Torí pé ọ̀tá inú ó ní agbára ju tòde lọ.
Why? The inner enemy has power than that outside.
An enemy.
Nígbà tó bá parí àwẹ̀, kò ní ní kó má gbàwẹ̀.
After fasting, he will not say you should not fast.
Á fún ẹ láyè kó gbàwẹ̀.
He will allow you to fast.
Níjọ́ tó bá fast báyìí, ìjà máa ṣẹlẹ̀.
The day you fast like this, that will be quarrel.
Kó tó mọ ohun tó ṣẹlẹ̀, wà á ti sọ̀rọ̀ kọjá àyè.
Before you know what has happened, you will have spoke a lot.
Ooo, wà á ní mo gbé mo dẹ̀ ṣe gbàwẹ̀ ní.
Say, "I just finished fasting."
Inú ló wà. Sọ pé inú ló wà.
Say it's inside.
Sọ pé ó máa jáde lónìí.
He will go out today.
Sọ pé ó máa jáde lónìí.
He will go out today.
Ó ní ó jẹ́ láti gbà lọ́wọ́ ọ̀tá.
Say to deliver you from enemy.
Ọ̀tá òde ní agbára tó ń pẹ́ lójú.
The outer enemy is the power that is afflicting you.
Òun ni Fáráò tó mú ayé ẹ lẹ́rú.
He is the Pharaoh that enslaved your life.
Tó mú kó o ṣe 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 ṣe.
That makes you to work, work, work.
Tí ọ̀nà ò sì là fún ẹ.
Without way being open to you.
Lónìí, a ó gbà ẹ́ lọ́wọ́ ọ̀tá rẹ lórúkọ Jésù Kristi.
Saved from your enemies.
Luke chapter 1 verse 71 and 74.
Ìwé Lúùkù orí kìíní.
Luke chapter 1 verse 71 and 74.
Luke 1, 71,
Luke chapter 1 verse 71 and 74.
Luke 1, And 74.
Luke chapter 1 verse 71 and 74.
Luke 1, 1 and 74.
Pé a ó gbà wá là lọ́wọ́ àwọn ọ̀tá wa.
Èpè. A ó gbà wá là. Sọ pé a ó gbà mí là, sọ bẹ́ẹ̀, gbogbo ẹ̀kọ́ sọ bẹ́ẹ̀.
A ó gbà mí là.
Ó dẹ̀ sọ bẹ́ẹ̀ dáadáa.
I will be delivered.
Sọ pé a ó gbà mí là lọ́wọ́ gbogbo ọ̀tá mi.
I will be delivered.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
I will be delivered.
A ó gbà mí là lọ́wọ́ gbogbo ọ̀tá mi. A ó gbà mí là lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá mi. Ọ̀tá tinú, ọ̀tá tòde. A ó gbà mí là. Ẹnu Olúwa ló sọ bẹ́ẹ̀.
The mouth of the Lord.
Mo ń gbọ́ mà.
Pé a ó gbà wá là lọ́wọ́ àwọn ọ̀tá wa àti lọ́wọ́ gbogbo àwọn tí ó kórìíra wa.
Pé Àti lọ́wọ́ gbogbo àwọn, verse 74.
Pé òun ò fi fún wa láti gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa Kí àwa kó lè máa sìn ín láì fòyà.
Pé Láti gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa. Ká lè máa sìn ín Láì fòyà. Lẹ́yìn òní yìí, wàá sọ̀rọ̀ láì bẹ̀rù lórúkọ Jésù Kristi.
You will serve God without fear in Jesus' name.
Number 7, what is deliverance? What is salvation?
Ìkeje, kí ni ìtumọ̀ ìgbàlà?
Salvation is deliverance from strange battle.
Ìgbàlà òun ni ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ ogun àjèjì.
Thank you, Jesus.
Thank you, Lord.
The Lord said that somebody here,
Ọlọ́run sọ pé ẹnìkan wà níbí.
You're having a challenge of bedwetting.
Ó ní ìpèníjà ní pé òun tọ̀ lé.
It comes seasonally.
Ó máa ń dìgbà wá.
And this has been a reproach in your life for many years.
Ohun yìí wá ti jẹ́ ẹ̀gàn nínú ayé rẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
The Lord asked me to tell you that that battle has been conquered now.
Ọlọ́run sọ pé kí n sọ fún ẹ pé ogun yẹn ti ṣẹ́ báyìí.
Repeat ohun tí mo sọ fún wọn.
Ọlọ́run sọ pé ènìyàn kan wà níbí báyìí. O máa ń ní ìpèníjà. Ìpèníjà náà ni pé o máa ń tọ̀lé. Ogun yẹn sì jẹ́ pé ó máa ń dígbà wá. Ọlọ́run ní kí n sọ fún ẹ pé ogun yẹn ti ṣẹ́ báyìí.
Olúwa ní pé ọ̀tá ló fi ogun ẹ sínú ayé ẹ.
The Lord said it was an enemy that placed that battle in your life.
Nígbà tí ìtọ̀ yẹn bá ti wá, ìkórìíra bá ẹ jà fún oṣù 6.
Whenever you bedwet, And hatred will fight you for complete 6 months.
Ó ti gbàdúrà lórí ẹ̀.
You prayed over it.
Ẹ̀mí Olúwa nínú mi ní kí n sọ fún ẹ pé ogun yẹn ó ṣẹ́ báyìí lórúkọ Jésù Kristi.
The Spirit of the Lord in me asked me to tell you that that battle is conquered right now in Jesus' name.
Thank you, Jesus. The Lord said that somebody here, at times you hear a strange voice.
Ó ṣeun Jésù. Ọlọ́run sọ pé ẹnìkan wà níbí. Ní ọ̀pọ̀ ìgbà, ó máa ń gbọ́ àwọn ohun tó ń ṣe àjèjì, ohun àjèjì.
He will tell you that you will soon die.
Á máa sọ fún ẹ pé o ò ní pẹ́ kú.
At times that voice will tell you that you should go and jump into the river.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ohun yẹn máa sọ fún ẹ pé kó o lọ fò sí odò.
All those voices have been coming to your life several years.
Àwọn ohun yìí ti máa wá sí ayé rẹ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
You have prayed many times, you have prayed, you have prayed, and this thing repeat himself.
Ó ti gbàdúrà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó ti gbàdúrà gbàdúrà. Àwọn nǹkan wọ̀nyí tó sì máa ń fara wọn síbẹ̀.
The Lord asked me to tell you that that spirit has been departed from your life now.
Ọlọ́run ní kí n sọ fún ẹ pé ẹ̀mí yẹn, Nígbà ó ti fi ayé rẹ sílẹ̀ báyìí.
Bóyá ẹ̀gbọ́n tí mo sọ.
Maybe you don't hear what I said.
Olúwa ní ẹnìkan bí báyìí.
The Lord said there is someone here.
Ẹ̀mí kan bá ayé ẹ̀rìn àjò.
There is a spirit that is journey with your life.
Ó máa ń gbọ́ ohùn.
You usually hear a voice.
Ohun tó dẹ̀ máa ń sọ fún ẹ.
And what he usually tell you is a bad thing.
Ohun tó burú ni. Ó lè ní òní pẹ́ kú.
He can tell you that you will soon die.
Ó lè ní kó fò sínú mọ́tò.
He can ask you to go and jump inside the vehicle or inside the water.
Ó lè ní kó fò sínú kànga. Tó bá fẹ́ ṣe nǹkan rere, á sọ pé kí ni ò ní ṣe.
If you want to do any good thing, he will be telling you that that thing will not be possible.
Kò sì ní ṣe bẹ́ẹ̀.
And it will not be possible.
Olúwa sọ pé kí n sọ fún sí pé ẹ̀mí burúkú yẹn ó ti jáde kó lára ẹ báyìí.
The Lord said I should tell you that is that evil spirit it has jump out or be departed from you.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Thank you, Jesus.
Ṣé Jésù.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
There's somebody here.
Lọ́run sọ pé ènìyàn kan wà níbí.
You saw yourself in a dream.
Orí
You saw yourself in a dream.
Orí ara rẹ ní ojú àlá.
You are crawling like an animal.
Ó wá ń rá bí ẹranko.
The Lord said that is work of the enemy for your life.
Ọlọ́run sọ pé nǹkan tí ọ̀tá ṣètò sí ayé rẹ nìyí.
The program animal to your life.
Wọ́n ṣètò ẹranko sínú ayé rẹ.
And you are now living like an animal.
Ó wá ń gbègbè ayé ẹranko.
The Lord asked me to tell you that tonight that battle has been solved.
Ọlọ́run ní kí n sọ fún ẹ pé ní àṣálẹ́ yìí, ogun yẹn ó ti di ṣíṣẹ́.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Point number 7.
Kókó keje.
Deliverance from strange battle.
Ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ ogun àjèjì.
Deliverance from strange battle.
Ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ ogun àjèjì, lábẹ́ ogun àjèjì.
I'm hearing from the Lord now. The Lord said, somebody is here as I'm talking.
Mò ń gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run báyìí.
As As I'm talking right now, there's a serious pain in your leg.
Ẹnìkan wà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Serious pain.
Ìrora ńlá ó wà ní ẹsẹ̀ rẹ.
The Lord said, You are, begin to jump on your feet now.
Ọlọ́run níbikíbi tó bá wà, Pé kó bẹ̀rẹ̀ sí ní fò sókè lórí ẹsẹ̀.
And that pain will disappear right now.
Wípé ìrora yẹn á sì pòórá.
Now there's a serious pain in that leg.
Ìrora kan wà nínú ẹsẹ̀.
The Lord said begin to jump on that leg now.
Ọlọ́run ní kó bẹ̀rẹ̀ sí ní fò sókè pẹ̀lú ẹsẹ̀ yẹn, ìrora yẹn á sì pòórá.
And the pains will disappear. Deliverance from strange battle.
Ìtúsílẹ̀ kúrò lábẹ́ egun àjèjì.
Exodus chapter 14 verse 13.
Ìwé Exodus orí 14 ẹsẹ̀ 13.
Exodus 14 13.
Ìwé Exodus orí 14.
A lot of people, they are facing a strange battle.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń dojú kọ ogun àjèjì.
Strange battle.
Ogun àjèjì.
They have tried to move.
Wọ́n ti gbìyànjú láti tẹ̀síwájú.
They could not move.
Ṣùgbọ́n wọn ò lè tẹ̀síwájú.
Their family to try to rise.
Àwọn ẹbí wọn gbìyànjú láti dìde.
Nobody have rose in their family.
Kò sẹ́ni tó ti dìde rí nínú ẹbí wọn.
They always express failure at the edge of breakthrough.
Wọ́n máa ń ní ìjákulẹ̀ ní sí bèbè àlàjá.
Disappointment, hatred, and they end their life in debt.
Ìjákulẹ̀, ìkórira ní etí bèbè àlàjá.
Deliverance is salvation, deliverance from strange battle. Exodus 14:13.
Ìgbàlá túmọ̀ sí ìtúsílẹ̀ kúrò lábẹ́ ogun àjèjì.
Mósè sì fún àwọn ènìyàn náà.
Wait, I'm coming. I'm coming. Gbogbo ẹ̀yin tẹ̀ dídúró yẹn.
All of you on your stand.
Mo pàṣẹ ọfà yẹn, ó yá kó jáde lẹ́sẹ̀ yín.
I decree that arrow should go out of your body.
Ọfà yẹn, ó yá kó jáde báyìí.
That arrow go out.
Oògùn tó tẹ̀ mọ́lẹ̀ tí oró ẹ̀ wọnú ẹ̀jẹ̀ rẹ lọ.
That sham you bite, that is poison have entered into your blood.
Mo pàṣẹ gẹ́gẹ́ bí ikọ̀.
I decree as a servant of God.
Oró yẹn ó yá jáde. It is settled in Jesus' name.
Ó ti yanjú. Lórúkọ Jésù.
Check it, check it now.
Yẹ̀ wò.
Jókòó kó yẹ̀ wò, yẹ̀ wò.
Have your seat and check it.
Mo gbọ́.
Mósè sì wí fún àwọn ènìyàn náà pé, ẹ má bẹ̀rù, Ẹ dúró jẹ́, kí ẹ sì rí ìgbàlà Olúwa.
Ẹ má bẹ̀rù. Ẹ dúró jẹ́. Ẹ sọ fún pé má bẹ̀rù.
Tell him not to be afraid.
Ó ní ẹ dúró jẹ́.
That stand still and see the salvation of the Lord.
Kí ẹ sì rí ìgbàlà Olúwa. Láṣálẹ̀ wàá rí ìgbàlà Olúwa.
Tonight we see the salvation of the Lord.
The Lord said he want to do something that should not Now, what is the way out?
Ọlọ́run náà fẹ́ ṣe nǹkan kan. Kí wá ní ọ̀nà àbáyọ?
For you to experience this great salvation.
Fún ẹ láti lè ní ìrírí ìgbàlà ńlá yìí.
Hallelujah.
Hallelujah.
The Bible said, if you confess with your mouth, just confess Jesus, you shall be saved.
Bíbélì wípé tó o bá jẹ́wọ́ pẹ̀lú ẹnu rẹ, ìwọ kò jẹ́wọ́ Jésù, ìwọ yóò sì di ẹni ìgbàlà.
Ohun tó o nílò ní pé tó o bá lè jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà rẹ.
What you need is this. Once you confess Jesus Christ as your Lord and your Savior, it's all I've mentioned.
Ó ní gbogbo ohun tí mo kà sílẹ̀ yìí, ó ní á ṣẹlẹ̀ nínú ayé ẹ.
It will happen in your life.
Ìwọ tó jẹ́ pé ìgbé ayé tó tiẹ̀ ń gbé gan kò tiẹ̀ yí ẹ.
You that the lifestyle you are living, you don't even understand it.
O ò mọ ibi tó ń lọ.
You don't know where you are going.
O ò mọ ibi tó ń bọ̀.
You don't know where you are coming.
O ò ṣe gba Jésù ní àṣálẹ́ Ọlọ́run fẹ́ ṣe agbára báyìí.
Why you can't you accept Jesus tonight? The Lord is about to do something powerful tonight.
Nígbà tí gbogbo ojú wọn dídì.
When all lights will be closed.
Tó bá fẹ́ gba Jésù láṣálẹ́ yìí.
If you want to accept Jesus tonight, you want to have an experience of great salvation in your life.
O fẹ́ rírì ìgbàlà ńlá nínú ayé ẹ báyìí. Nígbà tí gbogbo ojú wa dídì.
When all lights will be closed.
O fẹ́ ní ìrírí ìgbàlà ńlá báyìí.
You want to have an experience of a great salvation.
O fẹ́ ìsinmi fún ayé rẹ.
You have a rest. You need a rest for your life.
Nawọ́ kí n gbàdúrà fún ẹ.
Raise your hand for me to pray for you.
O fẹ́ ìsinmi fún ayé rẹ.
You want or you need a rest for your life.
Má tijú, nawọ́ kí n gbàdúrà fún ẹ.
Do not be ashamed. Just raise your hand.
Lónìí yóò fẹ́ gba o fẹ́ dẹni ìgbàlà.
Today, you want to be saved.
Ìwọ ló fẹ́ kọ́kọ́ ní ìyanu yẹn gángan.
You will be the first person to receive that miracle.
Ìwọ tó nawọ́ yẹn, dìde sókè.
You that to raise your hand, stand to your feet.
Ìwọ tó nawọ́ yẹn, dìde sókè.
Stand to your feet.
Máa sáré bọ̀ lọ́dọ̀, máa sáré bọ̀ lọ́dọ̀, máa sáré bọ̀ lọ́dọ̀, máa bọ̀ lọ́dọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi, máa bọ̀ lọ́dọ̀, máa bọ̀ lọ́dọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi, máa bọ̀ lọ́dọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, sáré, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Come out now.
Ìwọ lẹni àkọ́kọ́ tó fẹ́ rí òrùn fẹ́ yẹn.
You are the first person to obtain that mercy.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Come out now.
Òní ni ọjọ́ ìgbàlà rẹ, máa bọ̀.
Today is the day of your salvation.
Òní ni ọjọ́ ìgbàlà rẹ, máa bọ̀.
Today is the day of your salvation.
Òní ni ọjọ́ ìgbàlà rẹ, máa bọ̀.
Today is the day of your salvation.
Òní ni ọjọ́ ìgbàlà rẹ, máa bọ̀.
Today is the day of your salvation.
Òní ni ọjọ́ ìgbàlà rẹ, máa bọ̀.
Today is the day of your salvation.
Òní ni ọjọ́ ìgbàlà rẹ, máa bọ̀.
Today is the day of your salvation.
Òní gangan lọ́jọ́ ìgbàlà rẹ, máa bọ̀.
Today is the day of your salvation.
Òní lọ́jọ́ ìgbàlà rẹ, máa bọ̀.
Today is the day of your salvation.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Come out, come out.
Òní ni ọjọ́ ìgbàlà rẹ, máa bọ̀.
Today is the day of your salvation.
Òní lọ́jọ́ ìgbàlà rẹ, máa bọ̀.
Today is the day of your salvation.
A ó sì gbà ọ́ là.
And you will be saved.
A ó sì gbà ọ́ là.
You will be saved.
A ó sì gbà ọ́ là.
You will be saved.
Òní lọ́jọ́ ìgbàlà rẹ, máa bọ̀.
Today is the day of your salvation.
Ẹ̀yin tẹ́ jáde yẹn.
Those of you that are outside now, look at me.
Ẹ wò mí, ẹ lajú. Ẹ wò mí, ẹ sọ tẹ̀lé mi wípé.
Say after me.
Ẹ sọ pé Jésù ọmọ Ọlọ́run.
Say Jesus the Son of God.
Sọ pé ṣàánú fún mi.
Have mercy on me.
Ọ̀rọ̀ ẹ sọ wípé ẹnikẹ́ni tó bá tọ̀ ẹ́ wá, bó ti wù kó rí, ìwọ kì yóò tánù.
Thy word says, whosoever that come unto you, no matter what, you will not forsake him.
Jésù Kristi.
Jesus Christ.
Láṣálẹ́ yìí, mo tọ̀ ẹ́ wá.
Tonight, I came unto you.
Mo kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀.
I forsake sin.
Mo kọ èṣù sílẹ̀.
Forsake devil.
Mo kọ ayé sílẹ̀.
Forsake the world.
Mo gbà ẹ́ gẹ́gẹ́ bí Olúwa mi.
Accept you as my Lord.
Olúwa ní ẹnìkan bẹ
The Lord said there is someone in that place that you need to come out.
Olúwa ní òun kanlẹ̀kùn ọkàn báyìí.
The Lord said he's knocking the door of your heart.
Ẹ̀mọ́ ní kí n sọ fún ẹ pé tó bá pàdánù oore ọ̀fẹ́ yìí,
The Lord said if you miss this grace,
ó lè dààmú ayé ẹ̀ forever.
it can trouble your life for life.
Mò ń dó díẹ̀ sí, mò ń dó díẹ̀ sí, mò ń dó díẹ̀ níbẹ̀ níbẹ̀.
I'm waiting for that person right now.
Ìwọ mò ń dó de báyìí.
You are the one I'm waiting for.
Ìwọ ni mò ń dó de, mò ń dó de ní ẹgbẹ́ ẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ máa bọ́ tàǹsì.
You are the one I'm waiting for right now. Come out.
Ẹ̀mí Ọlọ́run sọ fún ẹ pé wọ́n pé ó yẹ kó dẹni ìgbàlà lónìí.
The Spirit of God is telling you that you're supposed to be saved today.
Sọ pé Jésù Kristi.
Say Jesus Christ.
Lónìí yìí.
Today.
Mo gbà ẹ́ gẹ́gẹ́ bí Olúwa mi àti olùgbàlà mi.
I accept my Lord and my Savior.
Látòní yìí lọ.
From today.
Mo di ọmọlẹ́yìn ẹ.
I became your disciple.
Mo dúpẹ́ torí pé o ti ṣe é.
Thank you. For you've done it.
Àmín.
Amen.
Bàbá, ní orúkọ Jésù.
Amen.
Ọlọ́run gba ọpẹ́ wa. Akọ́pẹ́ ayọ̀ ń bẹ lọ́run lórí ẹ̀ṣẹ̀ kó tó ronú pìwàdà. Mo gbàdúrà, agbára ìgbà kó wọnú ayé yín. Ẹ di ẹni ìgbàlà.
Amen.
Ògo ni fún orúkọ mímọ́ yín. Jésù Olúwa wa. Ẹ wò mí, ẹ lọ bá wọn counselor yìí, ẹ lọ bá wọn, ẹ lọ bá wọn, ẹ lọ bá wọn, ẹ lọ straight. Mo nílò orúkọ yín, àdírẹ́sì yín, phone number yín.
I need your name, your address, your phone number.
Mo fẹ́ máa gbàdúrà fún yín. Ẹ lọ bá wọn.
I want to be praying for you.
Ẹ̀yin tó kọ, ẹ dìde.
Others, stand to your feet.
Ẹ máa bọ̀.
Come out.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ jáde síbi, ẹ jáde síbi.
Come out.
Ẹ jáde síbi láàrin ìṣẹ́jú 2.
Come out within 2 minutes.
Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa.
Ní màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa.
Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára rẹ̀ Olúwa. Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa. Sọ èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa.
Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa.
Èmi ni o, èmi ni o, èmi ni o, èmi ni o.
Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa. Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa.
Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára.
Olúwa. Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa. Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa.
Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa.
Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa.
Èmi ni o, èmi ni o, èmi ni o, èmi ni o.
Èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa.
Amen. Shout fire! Shout Holy Ghost fire!
Mímọ́ iná ẹ̀mí mímọ́.
Ẹ mọ́ fẹ́ gbé nǹkan kó lára ẹnìkan sí.
Holy Spirit want to take away something from some people's life.
Láàárín ìṣẹ́jú 10 tó kù ń sìn tí mo fẹ́ lò.
Within the remaining 10 minutes I want to spend.
Iṣẹ́ ìyanu fẹ́ ṣẹlẹ̀ lágọ̀ọ́ ara ẹ̀.
Miracle wants to happen in your life.
Are you ready?
Ṣé o ti ṣe tán?
Wà á porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo.
We call the name of Jesus Christ.
Wà á ní gbogbo ẹrù òkùnkùn lágọ̀ọ́ ara mi.
Every load of darkness In my body.
Ó yá, lànà jáde.
Fire.
Ó yá, gbàdúrà. Aha. Yes. Hey. Every load of sickness. Yes. Hey. Yamaso gaba laga yemo zonda gaba ya. Yes, Lord. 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 Jésù Olúwa wa.
Amen.
Ẹ gbóhùn sókè gbàdúrà.
Raise your voice and pray.
Wà ní agbára tí yóò jẹ́ kí wọ́n gbé orí sókè nínú ẹbí tí mo ti jáde.
Say power that did not allow people to be lifted where I came out from.
Ah, mo fẹ́ kó gbàdúrà yẹn ni o.
I want you to pray that prayer very well.
Wà ní agbára.
Say power.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Thank you, Jesus. Ẹ sáré gbàdúrà yìí.
Pray this prayer.
Nǹkan fẹ́ pariwo sí pé ọfà tó ti pẹ́ lágọ̀ọ́ ara mi.
Shout now. The longest time arrow in my body.
Jáde nípa iná.
Go out by fire.
Tó o bá lajú, tó bá jáde sábẹ́
If you open your eyes and it come into your body.
Ọfà tó ti pẹ́ lágọ̀ọ́ ara mi.
The longest time arrow in my body.
Ó yá, lànà jáde.
Go out by fire.
Ó yá, gbàdúrà. Aha. Jáde. Rabasindagaboyaba. Yes. Jáde. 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 Jésù Olúwa wa.
Jesus alone.
Wà á parọ́ pé igi àìsàn tó ń dàgbà lágọ̀ọ́ ara mi.
You will shout. The tree of sickness that is growing up in my body.
Mo fà á tú nípa iná.
I uproot you by fire.
Máa gba testimony lọ́la
I will receive the testimony tomorrow here.
Igi àìsàn tó ń dàgbà nínú ẹ̀jẹ̀ mi.
A tree of sickness that is growing in my blood.
Ó yá, fà tú.
I uproot You uproot
Ó yá, fà tú. Ó yá, gbàdúrà. Yes. Hey. Ó yá, fà tú. Ó yá, fà tú. Ó yá, fà tú.
Ó yá fàtú, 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 ó yá fàtú. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Listen to me, ó kọ àdúrà méjì.
It remains two more prayer points.
Àwọn gbàdúrà fún yín, máa ṣoore ọ̀fẹ́.
And I will pray for you. I will share the grace.
Bá ti gbàdúrà sí, àánú máa ṣẹlẹ̀ ńsìn.
Once I pray, miracle will happen.
Wà á pariwo, wà á porúkọ Jésù kóṣó.
You will call the name of Jesus once.
Wà ní gbogbo ọ̀rọ̀ tó fi dá ayé mi dúró.
Say every word that they used to stop my life.
Jábọ́.
Fall.
Kú.
Die.
Ọ̀rọ̀ tó dá ayé mi dúró, sọ bẹ́ẹ̀.
A word that stopped my life.
Sọ bẹ́ẹ̀ dáadáa, sọ bẹ́ẹ̀ dáadáa.
A word that stopped my life.
Sọ bẹ́ẹ̀ dáadáa.
A word that stopped my life.
Ó dẹ̀ sọ bẹ́ẹ̀ dáadáa.
A word that stopped my life.
Jábọ́.
Fall.
Kú. Ó yá, gbàdúrà. Ah, yes. Hey. Jésù Olúwa wa. Ẹ gbọ́ ohun tó kẹ́yìn.
Listen to the last one.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ìjọ tẹ́lẹ̀, ẹ mọ̀ pé tí n bá sọ pé Olúwa sọ pé
The member you know. If I say the Lord says, you know.
Mo gbóhùn ẹ̀ mọ́ pé nìkan báyìí.
I heard the voice of the Lord that there is someone here.
Ìwọ àtẹnìkan ní gbólóhùn asọ̀.
You have misunderstanding with someone.
Ìjà tó lé ní.
That is a great fight.
Ó dẹ̀ sọ fún ẹ lójú kan pé ṣé o rò pé ó lè dára fún ẹ mọ́ ni?
And the person told you physically. Do you think it shall be well with you again?
Olúwa ní kí n rí èpè yẹn. Ó nítorí pé látọjọ́ tó ti sọ.
The Lord said I should avert that spell. Because ever since he has said that word, that spell is still fighting you till tomorrow.
Èpè yẹn ti ń jà ẹ́ dọ̀la. Ṣé o rò pé ó lè dá fún ẹ mọ́ ni?
Do you think it shall be well with you again?
Kò sọ lẹ́yìn, ó sọ lójú ẹni.
He did not say it behind you, but he said it right in your presence.
Ó sọ pé ṣé ó ní ṣé o rò pé ó lè dá fún ẹ mọ́ ni?
He said, "Do you think it shall be well with you again?"
In fact, à ń fi dírámà yẹn hàn mí báyìí.
They were showing that drama to me right now.
Ẹ di ara yín láṣọ mú báyìí.
You hold each other close.
Ó dẹ̀ sọ̀rọ̀ ẹ lójú korojú fún ẹ báyìí.
And he spoke that word confront me. He confronted you and he said it.
Olúwa ní kí n ràn ẹ́ lọ́wọ́.
The Lord said I should help you.
Olúwa ní kí n ràn ẹ́ lọ́wọ́.
The Lord said I should help you.
Olúwa ní kí n ràn ẹ́ lọ́wọ́.
The Lord said I should help you.
Olúwa ní kí n ràn ẹ́ lọ́wọ́.
The Lord said I should help you.
Ṣẹ́yìn ni?
Are you the one?
Báwo ló ṣe ṣẹlẹ̀?
How come?
Mi gbọ́n tẹ́sán yìí. Ó ní ó sọ bẹ́ẹ̀ fún ẹ gangan. Ẹ pàtẹ́wọ́ fún ẹ̀mí mọ́.
Clap for Holy Spirit.
Now, the Bible said, and the prophets were there to help them.
Bíbélì sọ pé wòlíì wà ńbẹ̀ láti ràn wọ́n lọ́wọ́.
Now, ọ̀rọ̀ tó sọ yẹn, mo fi pèrè dànù.
That word he has spoken, I have heard it with call.
Dìde.
Stand to your feet.
Súnmọ́ mi. By the anointing of the Spirit of God in me and by the power of the Holy Ghost. Gbólóhùn tó sọ pé ṣé o rò pé ó sì lè dá fún ẹ mọ́? Mo rí fàṣẹ lórúkọ Jésù. Rábà sagabo pàlíkà yé mo sí kaba, ẹ̀mí èpè yẹn jáde. Paraba sóga balaga, ẹ̀mí èpè yẹn jáde. Pàlíkà yaba jáde. You are free.
Amen.
In Jesus' name.
Amen.
Clap for Jesus.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
If you are sick, lay your hand on that place. I want to pray for you.
Tó o bá ń ṣàìsàn, gbé ọwọ́ ẹ lébi tí àìsàn yẹn wà.
Prayer of healing now. Miracle now. Sọ pé miracle now.
Sọ pé iṣẹ́ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀.
If you are sick, lay your hand on that place.
Tó o bá ń ṣàìsàn, gbé ọwọ́ ẹ lébi tó ti ṣàìsàn.
I want to pray for you now.
Mo fẹ́ gbàdúrà fún ẹ báyìí.
Father, in the name of Jesus.
Amen.
Bàbá, ní orúkọ Jésù.
Amen.
Akọ́nuwé Lúùkù orí 10 ẹsẹ̀ 5 ẹsẹ̀ 7 wípé bí ẹ ti ń lọ, ẹ wàásù pé ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ẹ ṣe dídá fáwọn olókùnrùn, ẹ jí àwọn òkú dìde, ẹ sọ àwọn àgàn di ọlọ́mọ. Mo dúró lọ́rọ̀ rẹ báyìí, mo sì ń pa á láṣẹ. Gbogbo ètò ìṣàìsàn, ó yẹ gba ìmúláradá bẹ́ẹ̀.
Amen.
Ọfà àìsàn, ó yá jáde.
Amen.
Ẹ̀mí ìyàgàn jáde.
Amen.
Ẹ̀mí òṣì jáde.
Amen.
Mo pa á láṣẹ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run. Gbogbo ilé ọmọ tó ti tì, ẹ fàtà lórúkọ Jésù, ó yá ṣí bẹ́ẹ̀.
Amen.
Gbogbo destiny tó wá ti close down, lórúkọ Jésù, ó yá ṣí padà.
Amen.
Àìsàn yẹn jáde.
Amen.
Gba ìmúláradá.
Amen.
Ó di gbọ́rọ̀.
Amen.
Afọ́jú ríran.
Amen.
Ó di gbọ́rọ̀.
Amen.
Afọ́jú ríran.
Amen.
Ó di gbọ́rọ̀.
Amen.
Afọ́jú ríran.
Amen.
Ìdè, ó yá já bẹ́ẹ̀.
Amen.
Àìsàn yẹn ti jáde.
Amen.
Ọfà yẹn ti jáde.
Amen.
Gba ìlera padà.
Amen.
Gba ìlera padà.
Amen.
Gba ìlera padà.
Amen.
Láṣàlẹ̀ yìí, tó bá sùn, Ọlọ́run á ṣí ẹ lójú.
Amen.
Ogun tó ń bẹ gbénu yàrá, iná kàmọ́, ó yẹ kó jóná bẹ́ẹ̀.
Ẹ lọ rí àánú gbà. Wàá ṣe rere. Mo ní wàá ṣe rere, wàá ṣe rere, wàá ṣe rere, wàá ṣe rere. Ẹ̀yin obìnrin ìjọba tẹ́ ẹ náwó náírà fún ìpàdé yìí, ẹ ó ṣe rere.
Amen.
Àwọn ọmọ yẹn á ṣe rere.
Amen.
Tá a bá rí nínú tó ṣì ń wojú Ọlọ́run fọ́mọ, nítorí tá ẹ ṣe yìí, mo gbàdúrà, ilẹ̀kùn yẹn ó ṣí fún yín lórúkọ Jésù.
Amen.
Tá a bá rí tó ń sọkún lórí ọmọ ẹ̀, Olúwa, mo bẹ̀bẹ̀, ayé ọmọ yẹn ó yẹ kó gbàtúnṣe.
Amen.
Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Check your body and listen to this thing. Tẹ́ bá ti ń bọ̀ lọ́la.
If you are coming tomorrow,
We are not collecting offering from anybody.
àwa kì í gbowó ọrẹ lọ́wọ́ ẹnikẹ́ni.
We are not here to collect offering.
A ò wà níbí láti gba ọrẹ.
No, no, no. There are some, we are not here to raise money.
A ò wà níbí láti gba owó.
We are here to give you free salvation.
Ṣùgbọ́n a wà níbí láti fún yín ní ìgbàlà ọ̀fẹ́.
Ohun tí Jésù fẹ́ ni pé tó bá ń bọ̀ lọ́la.
What Jesus wants from you is if you are coming tomorrow, make sure you invite somebody so.
Invite ẹnìkan wá lọ́la. Ọrẹ tí Jésù béèrè lọ́wọ́ ẹ nìyẹn.
That is the offering the Lord is requesting from you.
Ọrẹ tí Jésù béèrè lọ́wọ́ ẹ. Ẹ̀yin tẹ́ wá láti Owódé, ẹ nawọ́ sókè. Tẹ́ pàtó Owódé mo ti wá.
Those of you that you came from Owódé, raise your hand, raise your hand.
Owódé ló ti wá, nawọ́ sókè. Àtọwódé lẹ ti wá, ẹ nawọ́ sókè. Owódé ni mò ń gbé.
You came from Owódé, raise your hand.
Àdàràfẹ́ káwọ́ sílẹ̀.
It shall be well with you.
Mo fẹ́ ṣòro ọ̀fẹ́. Tẹ́ bá ń bọ̀ lọ́la, ọrẹ tí Jésù fẹ́ ni pé mú ẹnìkan wá síbí lọ́la.
Ask now. If you are coming tomorrow, your offering is